Bá gbé ẹ lówó tí èmi mú rí, tí n bá gbé ìwọ mọ́ yẹn ní lówó, kí màá mi pè mí, àbí kí ló fẹ́ fọ́rí burúkú?
Ẹ máa gbà mí kẹ́ ẹ máa gbọ́rọ̀ òpònú lẹ́nu ọ̀dẹ ọkọ. Kí màmá tiẹ̀ pè ẹ́, kí màmá ẹ̀ pè ẹ́ lọ́bọ̀. Ẹ máa gbà mí kẹ́ ẹ máa gbà mí lọ́wọ́ òpònú ọkùnrin. Ṣé màmá ẹ̀ tó wà láyé àbí tó wà lọ́run? Màmá ẹ̀ wà láyé orí kí màmá ẹ̀ pè ẹ́. Ṣebí tí màmá bẹ́ẹ̀ pa, ṣebí torí pé ó fẹ́ rí ẹni tó bá jẹ́ pé màmá ẹ̀ ti kú ní ìsẹ̀ ẹ̀ yẹn ló lè fi búra pé.
Ẹ kí ló wá fẹ́ kí n ṣe báyìí? Kí ló wá fẹ́ kí n ṣe tí màmí ṣe? Mo ní mi ò gbowó, ó lè ní kí mi gbowó.
Ọ̀yà, kò sí wàhálà, jẹ́ kí n wà.
Ẹ ò lè wà lè wà mi jọ.
Jẹ́ kí n wà.
Fífílẹ̀, kí ló dé?
Ẹ ní sùúrù, bọ̀dá mi àti mọ̀yẹni àti tá mo ti ń gbá ariwo yín, kí ló ṣẹlẹ̀? Ariwo yín ti pọ̀ jù, àwọn nìkan kọ́ là ń gbé ládùúgbò.
Ẹ wò, ẹ ṣàrọ̀ bá mi sọ fún ẹ̀gbọ́n yín kó bá mi kó owó mi, owó mi tó jí kó bá mi kó. Bí mo kó tó ní ojoojúmọ́.
Wọ́n fẹ́ mi gbà mí o, gbà mí o. Mo jí lára kùtùkùtù, ó ní mo gbéhùn lówó jọ, ṣé ojú mi jojú olè?
Bọ̀dá mi, tó bá yẹ pé lóòótọ́ lẹ mú owó wọn, ẹ kó wọn fún
Kó máa jí mi lọ́wọ́ kó nínú lẹ. Ẹ ṣe ti rí pé yẹn.